Kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ kẹta nínú oṣù kẹjọ ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tún pè mí ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí fapá jánú lẹ́yìn ìgbà táàrẹ Buhari ra ẹgbẹ̀lẹ́mùkún ọkọ̀ tó wọ bílíọ̀nù náírà lọ sí orílẹ̀-èdè Nìjéè. Ọbásanjọ́ ti fi gbé ta lórí àwọn okòwò rẹ̀ tó sì ní epo dísù ó ní kò jẹ́ kí iṣẹ́ òun kó ṣe bẹ́ẹ̀ kó pè òun mọ́. Aṣòfin kan ló ti ń rọ àwọn èèyàn ní ẹkùn ẹ̀ wípé kí wọ́n máa dáàbò bora wọn lẹ́yìn ìgbà táwọn Fúlàní ti ṣekú pa àwọn èèyàn ní agbègbè náà. Àwọn agbébọn eléyìí tí wọ́n ṣàkọlù sí ọkọ̀ ojú irin Kaduna sí Àbújá ni wọ́n ti padà tú àwọn bíi mẹ́rin míì sílẹ̀ báyìí. Ọ̀kan lára àwọn tí wọ́n tú sílẹ̀ kúò lákọlò àwọn ajínigbé fún ti ọkọ̀ ojú irin Àbújá sí Kaduna ló sọ pé ọta àgbọn sì wà nínú okùn òun. Rufai tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àtoníròyìn òun ni ó ti padà san 70,000 náírà tó sì tọrọ àforíjì lórí bí ó ṣe gba ojú ọ̀nà BRT lẹ́kọ̀ọ́. Gernot Rohr tó ti fìgbà kan jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà ti ń pè fún kí wọ́n tètè san owó òun ẹgbẹ̀lẹ́mọ̀kan mílíọ̀nù náírà. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube yín, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n máa tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lórí jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ó lẹ́ máa tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Onírúurú awuyewuye ló ti ń sú yọ lẹ́yìn ìgbà táàrẹ Muhammadu Buhari tó buwọ́lu bílíọ̀nù 1.4 náírà láti fi ra ọkọ̀ ọ̀bọ̀kún ọlọ́yẹ́ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ lọ sórílẹ̀‐èdè Niger. Ìwádìí oníròyìn kan eléyìí tí wọ́n ṣàfilédè ẹ̀ látọ̀dọ̀ èèkànkùgbóròyìn tó kọ̀ ń jẹ́ David Hundeyin òun ló ṣàlàyé ọ̀rọ̀ síwájú wípé àgbéta kan wà eléyìí tí wọ́n kọ sóde láti fi pe ààrẹ Buhari lẹ́jọ́ lórí ohun tó ní ṣe pẹ̀lú bíbuwọ́lu owó rọ̀gùnrọ̀gùn láti fi ra ọkọ̀ 10 lọ sílẹ̀ Nìjẹ́ tí kì í sì ṣe orílẹ̀-èdè Nàìjíríà ló ná owó ọ̀hún fún. Ìròyìn àgbéta eléyìí tó ń ṣàfihàn àwọn ohun tó wà nínú ìwé náà ló ń sọ pé ń ṣe ni ìjọba ààrẹ Muhammadu Buhari lábẹ́ ààrẹ Buhari fún rẹ̀ tó buwọ́lù ló buwọ́lù owó náà léyìí tí wọ́n sì ní kò yẹ, bákan náà ni kò tọ́ lórí ẹ̀, tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà sì ń fapá jánu lásìkò yìí. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti fọhùn sóde kígbe tantan pé epo dísù ti ń kó bá àwọn okòwò tòun pàápàá nínú ohun tó ní ṣe pẹ̀lú iṣẹ́ àgbẹ̀ ohun ọ̀sìn tó ní ṣe pẹ̀lú ẹja. Ọbásanjọ́ òun ló fọhùn ọ̀rọ̀ yìí lásìkò tí ń ṣe ìpàdé pẹ̀lú àwọn ẹgbẹ́ àgbẹ̀ ẹlẹ́ja eléyìí tí ó wáyé nílùú Abẹ́òkúta tí ṣolú ìpínlẹ̀ Ògùn. Nínú àgbéta tí wọ́n fi sóde látọwọ́ olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lẹ́ka àròyìn, ìyẹn Kẹ́hìndé Akínyẹmí, òun ló ṣàlàyé pé Ọbásanjọ́ ti ṣàlàyé pé ipò nǹkan ti ń pakasọ lásìkò yìí, tó sì jẹ́ pé ẹgbẹ́ ọ̀hún ni wọ́n dìídì ń dira wọn papọ̀ fọwọ́sowọ́pọ̀ láti lè fi mú kí nǹkan sì túbọ̀ máa gbọ́n fún wọn, nítorí kò fẹ́ẹ̀ sí èrè mọ́ lórí ohun tó ní ṣe pẹ̀lú ẹja táwọn ń ṣiṣẹ́ lé lórí. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ọ̀wọ́n gógó dísù ó ti fa wàhálà sílẹ̀. Kódà ẹni tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, sọ pé bí òun bá ta ẹja kan ní iye tó jẹ́ 1,400, wípé ń ṣe ni kì í lè sí èrè fún òun. Ó ṣàlàyé síwájú wípé èyí gan-an ó túbọ̀ ń mú kí ipò nǹkan pakasọ kó má sì ṣiṣẹ́ lóde fáwọn èèyàn, nítorí ń ṣe ni ọ̀rọ̀ epo ló padà mú kí nǹkan nira gógó pàápàá fún òun tóun ti jẹ ààrẹ rí lórílẹ̀‐èdè yìí nídìí iṣẹ́ eléyìí Tóun tún yàn láàyò. Aṣòfin kan tó ń ṣojú ẹkùn gúúsù Jos àti ìlà oòrùn Jos nílé aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Dachung Bagos, òun ló ti ṣàlàyé àìdùnnú rẹ̀ lórí bí wọ́n ṣe ṣekú pa èèyàn 7 ní ẹkùn rẹ̀ látọwọ́ àwọn Fúlàní agbébọn adáyàpani aṣekúpani abádì. Aṣòfin yìí òun ló fọhùn sóde tó sì sọ pé ó jẹ́ àkọlù burúkú eléyìí tó ń sì mọ̀ wípé yàtọ̀ sáwọn 7 eléyìí tí wọ́n gbẹ̀mí mì, àwọn míì bíi 2 ló tún farapa eléyìí tí wọ́n ń gbà tọ́jú lọ́wọ́. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé lẹ́yìn wákàtí 24 eléyìí tí èèyàn 18 míì ti ṣe bẹ́ẹ̀ gbẹ́mìí mì lásìkò ìtàkùrọ̀gàn tó wáyé láàrin àwọn agbébọn Fúlàní àtàwọn fìjìláńtẹ́ níjọba ìbílẹ̀ Wase nípínlẹ̀ náà. Ó wá ṣàlàyé pé ó jẹ́ ohun tó bani nínú jẹ́ jọjọ tó ń ti bóun ṣe rí àwọn èèyàn nínú àgbàrá ẹ̀jẹ̀. Bákan náà ló kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn tó fara gbánú ìṣẹ̀lẹ̀ náà, tó sì wípé ó ti tó àsìkò wàyí láti máa dáàbò bora ẹni lórí àkọlù àbáàdì táwọn Fúlàní tí wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Plateau. Àwọn agbébọn míì eléyìí tí wọ́n ṣe àkọlù sí ọkọ̀ ojú irin ti Kaduna sí Àbújá, òun ni wọ́n ti padà tú èèyàn 4 sílẹ̀ lára àwọn tí wọ́n jí gbé. Ìròyìn ṣàfilédìí ẹ̀ wípé bẹ́ẹ̀ bá gbàgbé, ọjọ́ 28 oṣù kẹta ọdún 2022 ni wọ́n jí àwọn èèyàn kan gbé lásìkò àkọlù tó wáyé sí ọkọ̀ ojú irin ní òpópónà Kaduna sí Àbújá. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé èèyàn bíi 60 ni wọ́n kó ní pàkàyáká tí wọ́n sì ṣekú pààyàn 14, táwọn míì sì farapa. Lára àwọn míì eléyìí tí wọ́n sì wà lákọlò wọn tí wọ́n padà tú sílẹ̀ ni wọ́n fowókọ wọn léde gẹ́gẹ́ bí Akibu Lawal, Abubakar Ahmed Rufai, Mokhtar Shuaibu àti Sidi Aminu Sharif. Ìròyìn ṣàgbéta rẹ̀ wípé ìfikùnlukùn ni wọ́n ní ó wáyé láàrin àwọn agbébọn aṣekúpani agbésùmọ̀mí ọ̀hún pẹ̀lú àwọn èèyàn wọn kó tó di pé wọ́n tú wọn sílẹ̀. Ìròyìn tún ṣàlàyé síwájú pé ẹni tó jẹ́ DSP Mohammed Jalige làwọn oníròyìn gbìyànjú láti kàn sí láti fi fìdí ọ̀rọ̀ náà múlẹ̀, àmọ́ tí kò gbé ìpè rẹ̀. Ọ̀kan lára àwọn tó ṣẹ̀ṣẹ̀ rí ìtúsílẹ̀ gbà kúò lákọlò àwọn ajínigbé tó ṣàkọlù sí ọkọ̀ ojú irin ti Kaduna sí Àbújá láìpẹ́ yìí, ìyẹn Sidi Aminu Sharif, ló ti fọ̀n sóde wípé ọta àbọ̀n ṣì kù nínú ikùn òun. Ó ṣàlàyé pé ọta àbọ̀n òun ni wọ́n gbìyànjú láti yọ àmọ́ tí kò tán. Ó wá ṣàlàyé pé òun nílò ìtọ́jú lásìkò yìí nítorí ìkáyà òkè wà fún òun látàrí ipò tí ò báradé eléyìí tó ń wà láti àsìkò ìgbà táwọn agbésùmọ̀mí náà ti yìnbọn eléyìí tí ọta àbọ̀n náà sì wọnú ara òun. Bákan náà, oníròyìn kan tó tún jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lórí ẹ̀rọ amóhùnmáwòrán Arise Television, Hussaini Rufai, òun ló ti padà sọ̀rọ̀ lówùúrọ̀ òní tó sì tọrọ àforíjì lọ́wọ́ ìlú lórí bó ṣe bọ́ sí ọ̀nà tó jẹ́ ti BRT nípínlẹ̀ Èkó kó tó di pé wọ́n fi páńpẹ́ òfin mú un lórí eléyìí tí wọ́n sì gbẹ́sẹ̀ lé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀. Ó ti padà sanwó tíjọba béèrè lọ́wọ́ ẹ̀ tí ṣe 70,000 náírà, 70,000 naira, eléyìí tí ó jẹ́ owó òtanràn, tó sì ti padà san tí wọ́n ti gbé ọkọ̀ náà fún un. Gẹ́gẹ́ bí alukoro fúnléṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ṣe ṣàfilédìí ẹ̀yẹ Benjamin Hundeyin, òun ló ṣàlàyé lórí ipò tí nǹkan dé dúró báyìí wípé Rufai Oseni òun ló ti gbé ìgbésẹ̀ náà, tóun fún rẹ̀ náà sì tún ti tọrọ àforíjì lówùúrọ̀ òní lásìkò eléyìí tí ó ń sọ̀rọ̀ lórí amóhùnmáwòrán tó ti ń ṣiṣẹ́. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Gernot Rohr, ló ti ń ké tantan pè fún sísan owó rẹ̀ eléyìí tí wọ́n jẹ́ tí wọn ò sì tí ì san láti àwọn ọjọ́ díẹ̀ sẹ́yìn. Ó ti bẹ̀rẹ̀ sí ké gbàjarè sí àjọ tó ń sọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà láti san owó. Ṣáájú òun ni Gernot Rohr ti gbé ìjọba alẹ̀ yìí lọ sí ọ̀dọ̀ gbìmọ̀ tó ń rí sọ̀rọ̀ bọ́ọ̀lù tá a mọ̀ sí FIFA lórí ọ̀rọ̀ owó tí wọ́n jẹ́ àti kí wọ́n tún lè fi san àfikún owó eléyìí tó jẹ́ mílíọ̀nù 1 pound, eléyìí tí wọ́n sì ní ń ṣe ni ó tọ́ kí wọ́n tètè san fún un báyìí látàrí bí wọ́n ṣe ti bẹ́gi lé Ìjùmọ̀sọ̀rọ̀pọ̀ àdéhùn eléyìí tó wà láàrin wọn àti orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ ohun tó kù yẹ káàtó lọ́wọ́ yìí, òun ló tún wá fi ń fọ̀n sóde wípé wọn ò tí ì san àwọn owó tó yẹ kí wọ́n san, tó sì ń pè fún kí wọ́n tètè san báyìí. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ pín fẹ́lòmíì, ẹ jẹ́ kí wọ́n máa ń tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ó ń lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbẹ́ àwọn ìròyìn lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín páwọn ọmọ Nàìjíríà kan ti ń fárí gábínú tán sààrẹ Buhari lórí bó ṣe buwọ́lu bílíọ̀nù 1.4 náírà láti fi ra ọkọ̀ lọ sórílẹ̀‐èdè Nìjẹ́ẹ̀. Ẹ̀tún rí gbọ́ wípé Ọbásanjọ́ ti bẹ̀rẹ̀ sí í fi gbé ta wípé àwọn okòwò òun ti ní ìfarapa látàrí ọ̀wọ́n gógó epo dísù. Mo tó kà á fún yín wípé aṣòfin kan ló ti bínú tán nípínlẹ̀ Plateau, tó sì ń rọ àwọn èèyàn ìlú láti máa dáàbò bora wọn kúrò lọ́wọ́ àwọn Fúlàní àṣekúpani. Mo tó kà á fún yín pé wọ́n tún ti tú àwọn mẹ́rin míì sílẹ̀ lára àwọn tí wọ́n ṣe àkọlù jí gbé níbi ọkọ̀ ojú irin Kaduna sí Àbújá. Ẹ̀ tó rí gbọ́ wípé ọ̀kan lára àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tú sílẹ̀ báyìí ti ń fi gbé ta pé ọta àmọ́ sì kù nínú òun. Ẹ̀ tún rí gbọ́ wípé Rufai tó jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan, òun ló ti padà sanwó tanràn 70,000 náírà, tó sì tọrọ àforíjì lórí bó ṣe gba ọ̀nà tí ò tọ́. Mo tún mú wá fún yín nínú ìròyìn eré ìdárayá pé Gernot Rohr ló ti ń pè fún kí àjọ NFF ilẹ̀ Nàìjíríà tètè san ẹgbẹ̀lẹ́mùkún owó eléyìí tí wọ́n jẹ òun. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ó dìgbà kan náà ká tún fi lè pàdé lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.